Faith is not something you imagine but things that you determine. Imagination always fade within a short period of time. And when the disciples saw him walking on the sea, they were troubled, saying, "It is a spirit," and they cried out for fear. But straightway Jesus spake unto them, saying, "Be of good cheer, it is I, be not afraid." And Peter answered him and said, "Lord, if it be thou, bid me come unto thee on the water." And he said, "Come." And when Peter was come down out of the ship, he walked on the water, to go to Jesus. But when he saw the wind boisterous, he was afraid, and beginning to sink, he cried, saying, "Lord, save me." And immediately Jesus stretched forth his hand, and caught him, and said unto him, O thou of little faith, wherefore didst thou doubt? And when they were come into the ship, the wind ceased. Determination blind fear and doubt, because it is your decision and you are ready to achieve your aims on your stand. Peter began to imagine how he was in an hour to the time, he began to imagine what if anything happened. He began to imagine how saved those who are in boats were. Immediately he began to sunk. Faith doesn't looks back. Faith doesn't guess. Faith always overlook the past. Faith always stand in its belief. Faith always see itself overcoming a terrible situations. Faith doesn't allow temptation, he proved to be sole on its decisions. Faith is a continuous practicals. The more you determine, the more you accomplished. Let me redirect you back to Prophet Femi Glory and hear what he has to say about it.
Praise the Lord. Praise the Lord. May the Lord continue to be your strength, Sir Bishop Abraham. All I have to say, you have said it all, but all I have to say is about Peter. He looked at the situation he found himself. As a Christian, if you have faith, you don't look at the situation that surrounded you because you know you are already over the edge of the problem. So looking back is like losing focus and the grace that has made people to see you as somebody who has been.
Glory to Glory Church, where God is leading his people out of captivity. Worship with us today and experience God's miracle riches and understand the deep things of the Spirit.
Ọ̀nà àrà lọ́lọ́run gbà ń ṣiṣẹ́ rẹ̀ ò láyé. Àrípasẹ̀ rẹ̀ lórí òkun, ó mú ìpìlẹ̀ sí.
Owó wù mí ní Ọlọ́run mi, ilé wù mí kọ́ Ọlọ́run mi, ọmọ wù mí bí Ọlọ́run mi, fọ̀nà àrà sílẹ̀kùn ayọ̀. Alára.
Ń gbóná fẹlifẹli, ó ń rẹ̀ dòdòdòdòdò. Ọ̀rọ̀ yìí kì í mọ̀ ṣàwàdà, ó ń bọ̀ lọ́nà. Mary Adéwálé ti gbìnàyà o nínú jẹ́jẹ́ ẹ gbọ́.
Ọ̀rẹ́ mi, ṣé mo lè bá ọ sọ̀rọ̀ bí ìṣẹ́jú 2 péré?
Mo tiẹ̀ fún ọ láìmọye ìṣẹ́jú, wọ́n tiẹ̀ jẹ́ ìṣẹ́jú 2 péré, nítorí pé kò sẹ́nìkan tí ò ní débi tí ń lọ o. Gbogbo wa pátápátá, ẹ jẹ́ ká farabalẹ̀ rákẹ́sẹ̀tì orin yìí níbikíbi tẹ́ ẹ bá ti ń gbọ́ tilé toko. Ẹ máa rà lórí Instagram, ẹ máa rà lórí Boomplay, ẹ máa rà lórí YouTube, ẹ máa rà ó wà ní fídíò, ó wà ní ọ́díò, ẹ rà ó. Jẹ́jẹ́ ni kò ṣe o. Gbogbo ènìyàn tó ní oore ọ̀fẹ́ láti máa gbọ́ orin yìí, Mary Adéwálé òun ló ṣe orin yìí jáde o. Àkọjá ìwé rẹ̀ ní ẹ jẹ́ kó san, ẹ jẹ́ kó yẹ o. Jẹ́jẹ́ ni kò ṣe, ọmọ Ádámọ̀.
Èmi ọlọ́run ọ̀rẹ́ mi, kò fúnra rẹ̀ ní ìsinmi. Tó bá sáré owó àtọ́látán, táyọ̀ mọ́ ò fún ọ láàyè. Sọ fún mi kí ni láárí gbogbo gìràgìrà tí ó ṣe.
Amazing offer on Glory Television as we are celebrating this year Valentine Day. Send your messages to our page for us to broadcast it live to your friends, husband, and wife and lots more.
On the 14th of February. Our Valentine programs shall start by 10 a.m. on Monday by God grace. WhatsApp number +234 080 62 22 99 89. Glory Television. In God we trust.
Ọ̀tá tó lóun fẹ́.